Mercury tó fi wọ́n fi mercury, ok.
Tí wọ́n fi ń ṣoògùn bí wọ́n ṣe ṣàlàyé fún ọgbà tó wà ní ìwé nìyẹn.
Ok, wọ́n ló wà ń bẹ̀. Ok, eléyìí tán dé pa, kí ni iṣẹ́ rẹ̀?
Ṣé lè ibi tó gbé tó ń gbà jáde tẹ́lẹ̀ rèé, ojú ẹ̀ tó lọ sísàlẹ̀ ní tán dì lọ sàlẹ̀.
Wọ́n drill ẹ̀ ni.
Tó lọ sàlẹ̀ tó mìíràn wá jáde báyìí. Ṣé tá a bá ti tukọ̀ dé báyìí, tá a bá fẹ́ ṣeré gélé àṣìyọ́ǹgì ńgbà yẹn, àwa gbégbẹ́yìn sí báyìí, omi ẹ̀ ń ru sókè. Ẹ wò ó, fẹ̀ tó bá tó ń ru sókè.
Nǹkan tẹ́ ń sọ fún mi ni pé omi yẹn máa ń jáde gbàdá yẹn.
By force, wúwo wùyí tá a máa jáde lòkè báyìí, ẹ̀ tẹ́gbẹ́yìn sí báyìí, tá a kò ní ìdíwọ́ ẹ̀fọ́ gbo ẹ̀yìn.
Nǹkan tẹ́ ń sọ ni pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, nígbà tẹ́ délùú yìí ní 1993, omi máa ń jáde bẹ̀ tí wọ́n máa lọ sókè gan.
Bẹ́ẹ̀ni. Tá a já lọ sókè gan-an.
Gbọ́dọ̀ pé gbogbo ibi táwa ìkìkí omi ni.
Olódùmarè. Gbogbo inú gbé lọ báyìí, omi ni títí já ọ̀dọ̀ mi yẹn lọ́hùn, ọ̀dọ̀ mi làwọn olóòkan yẹn.
Mo ti rí lẹ́yìn.
Làwọn olóòkan yẹn.
Mo ti rí lẹ́yìn. So ok, àwọn ọ̀dà nìyẹn, àwọn ọ̀dà nìyẹn.
Ọ̀dà lẹ́wọ̀ wọ̀nyí.
So, ọ̀dà ló ń fi kinní yẹn gbé yẹn.
Ọ̀dà ní ẹ̀wọ̀, ẹ jẹ́ ká rìn síwájú díẹ̀.
Ok, ẹ jẹ́ ká tiẹ̀, ẹ jẹ́ kó fi kinní gbé náà kárí náà. Ọ̀dà nìyẹn. Àwọn ọ̀dà tó stick nìyẹn, tó ti stick, àwọn kóńtà tó fi ṣe ojú ọ̀nà.
Ọ̀dà nìyẹn. Àwọn kòńtà nìyẹn. Ẹ wò, ṣe bẹ́ẹ̀ ní bọ́dà. So ẹ wò, ó ń gba bẹ́ẹ̀ lẹ̀ gbogbo ẹgbẹ̀gbẹ̀ yìí tí wọ́n sì lè pa wọn.
Ṣé wọ́n fẹ́ rẹ́ ilé ìpa ni?
Ṣé lè ẹ wò, páìpù kan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Páìpù yẹn kán ni. Bàtí páìpù yẹn kán mọ́lẹ̀, ẹ wò, tí ẹnu bá ti rí, ẹ wò, ẹ fọkàn páìpù yẹn ni. Páìpù yẹn dàbí rọ́bà, ó wá kán. Ó ga sókè báyìí Ẹ ó ga sókè báyìí tẹ́lẹ̀.
Irin ni, irin ni. Oh, ok.
Ó wá kán.
Ó ti gbó.
Ó ti gbó, wá kán.
Ok, ní jẹ́ kómi yẹn jáde, ní jẹ́ kí kinní yẹn jáde láti inú ilẹ̀. Tó bẹ́ẹ̀ ṣe sáná sí tí gáàsì jáde, tá a bá parẹ́ yẹn, kò ní kú.
Kò ní yé ìwà aládé nìyẹn.
Ah, wàhálà bíi ti báwo?
Iná gba gbogbo bíi.
Iná explode, yọ explode ká gba ogbó bí rẹ̀. Nǹkan tá à ń sọ òye mi o.
Iná àgbà náà.
Nǹkan táwọn iná ni.
Iná gidi. Àṣebẹ́ iná rí.
Mo rí. A jẹ́ pé eléyìí gangan gan, òun gangan ni bàbá aná.
Bàbá náà nìyẹn. Bàbá náà nìyẹn.
Ẹ wá wo ọ̀dà.
Ó ń mí jáde ń bẹ̀ ni.
Ó ń mí jáde ń bẹ̀.
Ó ń mí jáde by force.
Ọ̀dà rè. Ó ń mí jáde ń bibẹ̀.
Ó kàn jẹ́ pé òjò tó rọ̀ ni. Ẹ wo, ẹ bá máa rí gbogbo bíi tí a máa sọ kùtùkùtùkùtù jáde.
Ní gbogbo ibo yẹn.
Gbogbo báyìí tí a máa ṣe kùtù.
Gbogbo bí táwa yìí, orí ọ̀dà la wà yìí.
Ṣé bẹ́ẹ̀ pọ́n sílẹ̀, ṣé bẹ́ẹ̀ pé kankéré ni.
Wọ́n kankéré ẹ̀ ni, wọ́n kankéré tiẹ̀ pa ni. Ọ̀gá, ẹ kú sẹ́sà.
Ṣe rí, ká tó mọ̀, ó pẹ́ gan àwọn àìmọye adìẹ wa tí kìíní ti run.
Adìyẹ bí báwo?
Àwọn adìẹ tá à ń sìn.
Bóun ló ṣe rún
wọn? Tán bá ṣeré wá síbí, tán bá ti gbẹ́sẹ̀ lórí ọ̀dà yìí, á mú wọn mọ́lẹ̀, wọn ò jáde mọ́ nìyẹn, ibi tí wàá kú sí nìyẹn.
Oh, ọ̀dà yẹn máa gọ́ mọ́ wọn lẹ́sẹ̀.
Ẹ̀yin kò gbọ́dọ̀ bọ́ sínú ẹ̀bẹ̀ ṣe wà yìí.
Ẹ kò ní ìdí kémi bọ́bẹ̀. Kò special àbí?
Ọjọ́ kan tá a wá wò báyẹn, ejò kan àgbàdú. Ó ṣẹ̀ṣẹ̀ bọ́ síbẹ̀ ni, kò tí ì kú, kò lè lọ mọ́.
Ó tóbi.
Ayayayayaya.
Ẹ bá pa.
Pẹ̀lú fàájì làwọn èèyàn fi gbé, mi ò bá ń fọwọ́ kàn án.
Kí ló dé?
Gbogbo àròkòdá ọ̀dà ni.
Àwọn èèyàn jẹ́.
Wọ́n jẹ́, wọ́n jẹ́ o.
Àgbàdo ńlá tó tóbi.
Àgbàdo tó tóbi tó dúdú bọ́rọ́kọ́tọ́. Àmọ́ ó ṣe rè wọ́n wèrè inú ọ̀dà o.
Mo mọ̀ wípé àwọn ẹranko ńláńlá, pàápàá jùlọ bí àwọn ọ̀yà ẹtu, tí wọ́n bá wọ bíbà yìí, wọ́n ní lè lọ mọ́.
Wọ́n á gan mọ́lẹ̀ ni.
Wọ́n á gan mọ́lẹ̀, wọ́n ní lè lọ Wọ́n ní lè lọ mọ́.
Ẹsẹ̀ wọn á gan mọ́lẹ̀, wọn ò ní lè lọ. Pàápàá.
So eléyìí wọ́n tí mọ́lẹ̀ yìí, ọ̀dà ló kúnnú ẹ̀ àtomi àti gas.
Bámu. Nílẹ̀ ilẹ̀ ọ̀dà wọn sì mọ́lẹ̀. A ṣe nígbà tó Ọbásanjọ́ wà ní president wa wo bí.
Ọbásanjọ́ wa.
Ó wà.
Bẹ́ẹ̀ ni, bàbá wa gbà yẹn.
Ó wá wò, gbogbo àwọn mínísítà wọn wá wò nígbà ìjọba ológun gan wọ́n ń wà.
Yes, òun náà wá, Babangida náà wá gbà yẹn àbí?
Ẹ wá.
So bí ọ̀dà yìí ṣe wá ń jáde yìí, bó ṣe ń jáde yìí, gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí wọn à lè lálàáfíà.
Kò sálàáfíà fún wọn.
Torí mo rí pé ẹ̀rí ọ̀pẹ igan, ọ̀pẹ ilé ò ṣe é rí.
Ṣe bẹ́ẹ̀ náà rí pé tí wọ́n bá dé, wọ́n kàn wé ìṣòwò ni, kò sóò kò séso lórí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà rí wọ́n wé ìṣòwò, kò séso lórí ẹ̀, bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe rí. Kò sálàáfíà fún wọn.
Kò sálàáfíà fún wọn.
Àwọn ló wà bí ọ̀dà gangan, ṣe pé àwọn náà ò ní tap root sọ̀rọ̀ mi yé yín? Ṣùgbọ́n àwọn ti dúró lórí ọ̀dà, kò sálàáfíà fún wọn. Àwọn tó wà níbi tí ọ̀dà ò gbé wá sókè báyìí, àwọn ni wọ́n ń rí kọtẹ́ ẹ̀ ń wò tí wọ́n ṣe bí dáadáa wọn. Ṣùgbọ́n àwọn tó wà níbí tẹ́ ń wò yìí, àṣẹ bẹ́ẹ̀, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ, èwo ló lálàáfíà tẹ́ rí? Kò sí.
So definitely n tẹ́ ẹ rí bíbá ilẹ̀ ṣe rí, àwọn míì wà tó yẹ pé ẹ̀ tí ì rí, tó jẹ́ wípé ó jẹ́ pé ọ̀dà wà ńbẹ̀.
Títà tí ì rí.
Tẹ́ ẹ̀ tí ì rí, tó jẹ́ pé yóò sì máa pa èrè oko yín lára.
Gbogbo ibi kálukú, ibi tí kálukú lóko àgbẹ̀ efe Gbọ́ bí ó ní ọ̀dà yìí ò ti àfẹ́ ti oko níbí.
Síbi tí o ti àfẹ́ Ọ̀dà yẹn gangan nìyí, ẹ wò.
Kò síbi tí ò ti àfẹ́ ti oko.
Tẹ bá wò, tá a bá fọwọ́ kàn ó gbọ́m. Ok, kí wọ́n fọwọ́ kàn
Kó máa gọ́ ọmọ ọwọ́ yín.
Ok, mo ti rí kọ. Ok, tí wọ́n ti kọ́kọ́ fọ́ kan mi, kò ní lè gọ́ ọmọ ọwọ́ mi.
Ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ má sàládà ká mọ́ lọ di pé wà lọ́sẹ̀.
Èrò wàhálà kan kò ní ṣẹlẹ̀.
Ó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkálùkù ó délé o.
Irin burúkú wọn bá fi sí ilé ẹ̀.
Irin burúkú náà fi sí ilé ẹ̀.
Ọ̀sán tó wọ́n ṣiṣẹ́ mẹ́gbà yẹn.
Kí náà ń ṣe mẹ́gbà yẹn?
Wọ́n ń dín náà ní gbogbo ẹ̀wò gbogbo kankéré wọ́n ṣe.
Sáwọn òyìnbó ló wá ṣe àbáwọn Yorùbá?
Àwọn Yorùbá ni.
Àwọn tó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gidi Yorùbá.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn ẹnjìníà, àwọn àgbà lébùrà mọ́ra. Wọ́n wá ṣiṣẹ́ tọ̀sán tòru nígbà yẹn lọ.
Ibi báyìí gan, tá a bá wò dáadáa, ó ṣeé ṣe káwọn ẹranko gan wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé níbí ẹranko wà tẹ́lẹ̀ bẹ̀ tán ti sá jìnnà.
Wọ́n ti sá.
Àjìnà jìnnà.
Wọ́n lè dúró sí bíbáyìí.
Rárá o.
Torí ibi tá a wà yìí inú rà ni.
Wọ́n ní Yorùbá ní ikú tó bá ń kojú bẹ́ẹ̀ ni.
Òwe ńlá ni o.
Òwe ńlá.
Kí ló mọ̀wé yẹn wá?
Tó mú yẹn wá.
Òwe ojúgbà àti ikú tó bá.
Ṣé ẹ̀ mọ̀ kan tán pẹ̀lú ojúgbà ní èdè Yorùbá?
Irọ́.
Tó ń tàǹkì tó ń pa ẹgbẹ́ ẹni. Òwe ló ń pa fún yàn. Pé tiẹ̀ náà ń bọ̀ o.
Òwe ni.
So ikú tó wá kojú ẹ̀ ó lè jẹ́ pé ikú burúkú ló kojú gbà yẹn. Ìwọ náà ò ní débi tí.
Ní àwọn ẹranko yẹn.
Tí ikú yẹn ti pamọ́.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí àtà fi wà lẹ́kọ̀ọ́. Sọ̀rọ̀ mi yé. A lè bá ṣe dúró ẹ̀rọ má yàrá burú. Bá ṣe dúró nísìn. Àwọn adigunjalè lè dé. Ká rí pé owó wà lọ́wọ́ ẹnìkan. Wọn á kọ́ ìmọ̀ pariwo láàrin gbogbo wa pàà. Bó ṣe kójọ́ ẹni tó. Ẹ ní gbogbo àwọn ẹ̀kọ́ àfọ́túká ni.
Gbogbo bíbà pátápátá ọ̀dà ni.
Pátá.
Okay.
Ibi tó yẹ ká gbà jáde síta tàbí.
Kò ṣeé gbà mọ́, igi yẹn ti bàjẹ́.
Ẹ jẹ́ kí n tiẹ̀ inú igi yẹn ló wó iṣẹ́ rí igi káṣíà yẹn.
Ok, igi yẹn ló ṣìdí.
Ó ṣìdí wa wo olùpákó yẹn. Kò lè tó báyìí.
Ok, ẹ̀yin ni kẹ́ ṣáájú ńgbà náà.
Ẹ̀fẹ̀ ká wo èjì sínú ó dáa.
Ah no, ah. Torí ọ̀dà yẹn, igi yìí, ọlá pé igi yìí gan strong ni. Ọlá pé igi yìí strong ni. Igi yìí tí ó ti mu omi yó. Kí igi yẹn wà lọ dá mọ́ yín o.
Kò ní dá.
N ò sí bẹ́ẹ̀ o.
Kò ní dá, kò ní dá. Ṣe é pé kò dá.
Èmi ò lè gba èmi sanra o.
Ẹ lè ṣubú. Ẹ ká lọ. A kọjá.
Ah no, má gbé kámẹ́rà sí mi, èmi sanra. Bàbá. Ẹ kọ́kọ́ igi ọ̀dà o.
Ẹ ká lọ. Mo ní kò lè dá.
Igi ò lè dá.
Pákó burúkú rẹ̀ lé òkú fi ṣe ni. Níjọ́ tí wọ́n nǹkan gbọ́ alájọ dúró.
Bàbá, tí máa lọ já sínú ọ̀dà
nǹkan. Já. Àwọn tó ń wá láti mínísírì tó tóbi jù yín lọ, wọ́n ń kọjá níbí.
Ẹ bọ́ igi lè dá o. Igi yóò lè dá.
Mo mà rógun.
Ni lọ dá bàbá.
Ẹ lè kọjá alẹ̀.
Lẹ́yìn kéèyàn gbé rọ́. Ok, ó jẹ́ kí bíbà gan yá sí ojú ọ̀nà. Gbogbo bíbà náà ọ̀dà ni.
Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ wò náà.
Ọ̀dà ni. Excursion wà lágbára díẹ̀ o. Excursion tá a ṣe wá síbi tí ilẹ̀ ti ń pariwo tó jẹ́ ọ̀dà. So definitely omi bíbà máa ṣòro mu.
Ẹ fi kẹnu wò náà. Ẹ ká ẹ fi kẹnu wò.
Mo ti fẹ́ omi kánú wò dáadáa, mo rí pé iyọ̀ ni.
Ẹ kẹ́ lè witness nǹkan tí mo sọ fún yín.
Iyọ̀ ló wà ń bẹ̀. Mo ti fi kẹnu wò ní táìmù kan, iyọ̀ ló wà ń bẹ̀.
Àwọn ẹ̀gbọ́n wọn mò ń yẹ̀ fún yín yìí o.
Àbórí ọ̀dà gbogbo bíbà yìí. Ọ̀dà ni o.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Tẹ bá rí ẹ rí pé tẹ bá rí kòkó ẹ lè léso lára ẹ̀. Èso bá léso ayédàpọ̀ yẹ mẹ́ta mẹ́rin obì kò sí kankan lókè.
Nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé ọrọ̀ ajé pọ̀ nípínlẹ̀ Ondo.
Ọrọ̀ ajé wà níbí. Kò ní yẹ ìwà aládé nìyẹn.
Wàhálà bíi ti báwo?
Iná gba gbogbo bíi.
Iná explode yọ explode.
Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Lórí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tẹ́ ló ń ṣẹlẹ̀ níbí báyìí. Báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Bí báwo ni ẹ rán mi létí o?
Tẹ́ ẹ ṣàlàyé nípa àwọn nǹkan tó máa ń dún nínú ilẹ̀. Ẹni nǹkan kan ń dún nínú ilẹ̀ níbí.
Débi pé tó bá di òru, ẹ mọ̀ gbọ́ ariwo rẹ̀ tí ó mọ̀ dún.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe ń ṣẹlẹ̀?
Lójú ibi tí wọ́n gbẹ́ kinní bọ́wọ́ ọ̀dà sí yẹn, tó bá ti di tẹ bá débẹ̀ ńsìn, ẹ máa gbọ́ tá a máa ṣe kùtùkùtùkùtù, ṣùgbọ́n ariwo tó wà lọ́sàn-án báyìí nísìn kò ní jẹ́ ká gbọ́. Ṣùgbọ́n tó bá ti di òru, ó bẹ̀rẹ̀ láti nǹkan bí after 12, tí ọwọ́ bá ti pa, tẹ́sẹ̀ bá ti pa, tí kinní ẹ̀ bá ti ń dún, ẹ máa gbọ́ nínú ilé.
Nínú ilé yín.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá sùn, ẹ máa gbúròó ẹ̀, tá a máa dún gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú, tá a máa dún. Bàbá débẹ̀ nísìnyí, ẹ bá bẹ́ẹ̀ tó ń dún bẹ́ẹ̀. Ṣùgbọ́n ariwo tó wà lọ́sàn-án kò ní jẹ́ kí ó jáde síta ká gbọ́. Ṣùgbọ́n tó bá ti dòru, tọwọ́ bá ti pa, tẹ́sẹ̀ bá ti pa, ẹ máa gbọ́ dúdú kinní yẹn. Láwa tí ilé wa wà ní tòsí níbi, à máa gbọ́ dúdú ẹ̀ lóru. Tó bó ṣe máa ń ṣe nìyẹn.
Kí lẹ̀yin rò pé yóò lè máa dún bẹ́ẹ̀?
Àwọn nǹkan tó wà ń sàlẹ̀ lẹ̀ bí ọ̀dà, bí mercury, kerosene, gold, bá ṣe ṣàlàyé fún wa pé wà nù lẹ̀lẹ̀ níbẹ̀ nìyẹn. Àwọn nǹkan tó ń ta ilé òkú ń dún bẹ̀ nìyẹn.
Ó ti tó gbà wo tó ti ń dún?
A Yorùbá ní ìjì tí mo jí, mo bá ìlà látẹ̀wọ́. Àwọn ọmọ ẹni tó kọ́ èmi débí ní 1993, sọ̀rọ̀ mi yé yín. So àti 1993 yẹn ló ti bẹ̀ sí ní dún bẹ́ẹ̀ tó 1993, torí kinní yẹn ó ń jáde pẹ̀lú omi tẹ́lẹ̀ ni wọn àkọ́ fà ẹ̀, gbogbo omi ẹ̀ ló ya síbi ẹ̀ ṣe gbogbo bí ojú odò ni ibi láti máa ń wẹ̀ ńgbà tílẹ̀ bá mọ́. Ẹni tó bá fẹ́ fọ abọ́, ẹni tó bá fẹ́ fọ aṣọ, ibí yìí ni. Ṣùgbọ́n ńgbà tó yá, tó di 1993 yẹn so 1994, a rí àwọn òṣìṣẹ́ ìjọba, wọn bẹ̀ sí wa kọ́fà kiri, wọn bẹ̀ sí ní di pa omi ò jáde síta mọ́. Èmi wá súnmọ́ wọn ńgbà yẹn, mo súnmọ́ kan náà àwọn òṣìṣẹ́ yẹn, mo ní kí ló tẹ̀ fi ń kọ́fà kinní yìí? Wọ́n ní mo ṣe. Wọ́n ní ṣé mo rí omi tó ń jáde síta yẹn? Wọ́n ní wọ́n rí òye pé à ń fomi yẹn wẹ̀. Wọ́n lómi yẹn ò dẹ̀ da, wọ́n ló máa kọ́lé àrùn sára tá a fi ń wẹ̀ lára. Wọ́n ló dẹ̀dẹ̀ yẹn 30 ọdún kí àìsàn yẹn tó jáde. Wọ́n tó bá dẹ̀ jáde, wọ́n ní kò ṣe kí ọ̀mọ́. Wọ́n ní ìdí yẹn táwọn fi ń di kó má bàa ṣe wá níjàmbá. Wọ́n ṣe ṣàlàyé nígbà yẹn náà nìyẹn.
Ẹ ti wá fi omi yẹn wẹ̀ rí?
A ti fi wẹ̀ dáadáa o.
Nígbà yẹn?
Nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti sọ báyẹn, àti gbà yẹn láti wá sá fún
Àwọn náà ni wọ́n sọ fún yín pé mercury wà ńbẹ̀?
Ìjọba ló sọ báyẹn.
Ok, wọ́n ní mercury wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, ó dùn mí nígbà yẹn, kò sówó lọ́mí nígbà ó yẹ kí n ra ìwé yẹn, torí nígbà tí wọ́n pè wá sí ààfin ọlọ́rẹ̀ nígbà yẹn fún meeting tápà community, èmi náà ni mo ṣe ojú àgọ́ ìlọ nígbà yẹn. Wọ́n pick wa village by village, èmi mo ṣe ojú àgọ́ ìlọ nígbà yẹn. Wọ́n wá mú ìwé yẹn, wọ́n gbé jáde, àwọn nǹkan tó wà ní inú lẹ́lẹ̀ nínú kinní yìí, wọ́n ṣe àlàyé gbogbo ẹ̀. So ẹni tó lóore ọ̀fẹ́ àti ràwé ẹ̀ dánijọ́ náà, wọ́n rà á, bẹ̀tì kò sówó lọ́wọ́ mi pé láti fi ra ìwé yẹn, mi bá rà á. So àwọn nǹkan tán kà ń bẹ̀ tó wà nínú lẹ́lẹ̀ yìí, ó pọ̀ gan. Ọ̀dà wà ń bẹ̀, gold wà ń bẹ̀, kerosene wà ń bẹ̀, panla, stockfish.
Ẹja panla.
Ẹ̀ wà ń bẹ̀. Bá ṣe ṣàlàyé lóríṣiríṣi nìyẹn. So àwọn nǹkan tán sọ pé wà nínú ìsàlẹ̀ ilẹ̀ yẹn nìyẹn.
Ṣùgbọ́n láti ìgbà yẹn tí wọ́n ti bá yín di pa, kò yẹ kẹ́ tún máa gbọ́ ariwo kankan mọ́.
Àtúngbàriwo ẹ̀dẹ̀ sí, kódà mo lè mú yín lọ sójú ẹ̀ pàápàá, tẹ́yìn náà máa gbáriwo yẹn. Ojú bí kinní tó ń pariwo yẹn, tá a bá ṣàṣàná sí báyìí, alànà gbùrù, tá a bá fẹsẹ̀ kì báyìí, iná yà kú padà.
Nǹkan tẹ́ ń sọ ni pé tá a bá débẹ̀ yẹn sì, tẹ́ bá sá ìsàná sí ilẹ̀ ńlẹ̀ yẹn tí ojú kinní yẹn ti ń jáde, iná yẹn máa explode jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣe rí?
Wọ́n níbi tí ò bá gbé sílẹ̀ láti jiyàn jàkadì, ẹ jẹ́ ká lọ dán wò.
Gas wà nínú ilẹ̀ nìyẹn.
Ó wà ń bẹ́ nísìn nísìn.
A jẹ́ pé gbogbo ilẹ̀ tá a wà yìí, orí ilẹ̀ tá a wà yìí, kí lẹ rò pé lè wà ńbẹ̀?
Ṣe rí nǹkan tó wà ń bẹ̀ yẹn, ó kàn dà bẹ́ẹ̀ pé ibẹ̀ yẹn ni wọ́n ti gbẹ́ ni. Gbogbo bíi pátápátá bitumen site.
Ní gbogbo ibi tá a wà yìí.
Pátápátá. Tẹ bá lọ omi tá à ń mu, àwọn omi wa, àwọn kànga wa tó wà bí nísìn, tẹ bá lọ pọn omi bẹ̀ fún nísìn, tẹ bá test ẹ, rí pé iyọ̀ ni.
Ok, omi ní wà salty.
Bẹ́ẹ̀ ni, tá a bá ní ká lọ pọn díẹ̀ wá ní kẹ̀tì ẹ̀ dánwò, ẹ rí pé iyọ̀ ni, kò ṣeé mu.
Báwo lẹ ṣe wá mu omi nílùú yìí?
Ẹ ṣe, a ṣe wàhálà gidi gan, tá a ti gbẹ́ kànga káàkiri káàkiri, ṣùgbọ́n nígbà tá a dé ìsàlẹ̀ níbì kan bẹ́ẹ̀, a ti wá kànga kan tá a gbé gbẹ́ ilé tó jẹ́ pé nǹkan kò ní iyọ̀. Ìyẹn la mú báyìí.
Ok, òun náà lẹ fi ń wẹ̀.
Ẹ ọ̀nà kan ṣoṣo náà la fi ń wẹ̀.
Ọ̀nà kan ní gbogbo àwọn abúlé yìí, ọ̀nà kan ṣoṣo yẹn náà lẹ ti ń pọn mi.
Ọ̀nà kan ṣoṣo yẹn ni o.
Náà lẹ ń mu.
Éfù nígbà tí ẹ̀rùn ọdún yìí tó lágbára, kò pẹ́ tá a dáwó tá a pé àwọn málà tí wọ́n bá wa kó, torí ó ló gbẹ pátá tí ò sí kankan bẹ́ẹ̀ mọ́.
Ẹ dẹ̀ pé ìrànlọ́wọ́ àwọn ìjọba sí ọ̀rọ̀ yẹn gbà yẹn.
Ṣé ẹ rí, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Ní ìgbà kan, Minister for Minerals and Resources ó wá síbí, ìyẹn Káyọ̀dé Fáyẹmí.
Ok, láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn ó wá síbí.
Àwa pọ̀ táwa mẹ́, ṣùgbọ́n mo wà lẹ́yìn. Ó wá béèrè, ó ní òun fẹ́ rí ẹnìkan nínú àwọn tó wà ní inú àbà yìí. Ẹnìkan ló wá sáré jáde síbẹ̀ kí mi tó débẹ̀.
Kì í ṣẹ̀yìn lẹ jáde mọ́.
Èmi kọ́, ibi tí mo wà jìnnà, ṣùgbọ́n tó wá wà níwájú ni wọ́n pè, tó tún yá ara àgbàlagbà. Ẹnìyẹn ló wá sọ̀rọ̀ wípé Fáyẹmí wá béèrè pé ńkọ́ o, ṣé omi tẹ́ ń mu rèé? Torú náà rí omi yẹn pé kì í ṣe omi tí tó dáa, torí pé nígbà tó ń bọ̀ níjọ́ yẹn, àwọn ẹnjìníà tẹ̀lé gbogbo àwọn pátápátá tí wọ́n mọ̀ nípa àlùmọ́ọ́nì nínú ilẹ̀, gbogbo ló tẹ̀lé.
ilẹ̀
Ìyẹn ló wá fi béèrè ifun èdè Yorùbá ló fi béèrè, kì í ṣe èdè òyìnbó. Ó ní ṣé omi tẹ́ ń mu rèé? Ẹni yẹn wá dáhùn, ó ní àwọn olómi táwọn mu. Àgbà tí mo náwó, ó ní no, we need only one person.
Hey.
Tó ti yé yín?
Ẹni yẹn sì ń bá yín gbábúlé ńgbà yẹn?
We are living together up to today.
Lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ọkàn yín, kí lẹ rò pé ẹni yẹn ṣe fún yín?
No, n tó ṣẹlẹ̀ ni pé a ní òye nǹkan jura wa lọ. Sọ̀rọ̀ mi yé yín? Experience wa ju ara wọn lọ nípa nǹkan. Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì báyìí, nǹkan tí ò jù kékeré, ẹlòmíì àfi sọ̀rọ̀ mi yé yín? Tó bá jẹ́ pé èmi bá dáhùn yẹn, máa sọ pé àwọn olómi tá à ń mu, mo lè sọ pé ká wá lọ bu kànga yìí wá fún Wọ́n tẹ̀sí ẹ̀ wò.
Wọ́n taste ẹ̀ wò.
Ọjọ́ yẹn á kàn give directive lọ́wọ́ kan ni pé kán bẹ̀ sí ń gbẹ́ bọ́ọ̀ fún wa.
Wọ́n á dẹ̀ ṣe.
Wọ́n á lọ́wọ́ kan ní agbára ìjọba àpapọ̀ ni. Ṣùgbọ́n nígbà tẹ́ni ẹ ti sọ pé a ní nǹkan tá à ń mú, torí pé bí mínísítà ṣe ṣe ń jọ yẹn, ó pí tiwa. Ah! Káwọn èèyàn máa gbérù ìgbésí ayé ilé pẹ̀lú omi ilé tó ẹni yẹn ba ọ̀rọ̀ jẹ́.
Nǹkan tẹ́ ń sọ ni pé Fáyẹmí ti wá bíbà rí.
Ah, ó ti wá rí.
Ó ti wọlú ibi abúlé táwa yìí rí.
Dáadáa.
Ṣùgbọ́n báwo ni ẹ ṣe wá ń ìlú tí wọ́n bá ti ní ọrọ̀ ajé báyìí, èrè oko bẹ̀ òkè ń dáa?
Èrè bí yóò dáa.
Bí tí mo fẹ́ kẹ́ yẹ ká lọ gan-an.
Kò dáa.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣe rí ní ìgbà kan ó ti pẹ́ díẹ̀, àwọn ológun, ìṣe ológun mẹ́tẹ̀ẹ̀ta tó wà Nàìjíríà, Navy, Army, Air Force, wọ́n kóra wọn wá síbí. Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo lọ́gàálọ́gàá wọn, wọ́n wá síbí, wọ́n wá wo bítúmẹ̀nì. Èmi náà ni mo bá wọn sọ̀rọ̀ ní ọjọ́ yẹn. Tó ti yé yín? Àwọn fúnra ara wọn rí, wọ́n fi ń yé wa ní ọjọ́ náà wípé ká lọ kúrò níbí, pé ká palẹ̀ ẹrù wa mọ́, ká kúrò níbí. Wọ́n ní ìgbésí ayé tá à ń lò níbí wọn ló lágbára.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Àwọn sọ bẹ́ẹ̀.
Ó ti tó ọdún mélòó báyìí?
Ah, mo ti gbàgbé ọdún yẹn, around year 2000 and either 2002 or 2003.
Ká sọ pé ó ti lé lógún ọdún báyìí.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀. So wọ́n ní kémi wo àwọn ọ̀pẹ wọ̀nyí, kí n wo kòkó, kí n wo bí wọ́n ti ń pọ́n. Wọ́n ní ṣé mi ò mọ̀ pé gáàsì tó wà nísàlẹ̀ ilẹ̀ yìí, òun ló affect àwọn èrè igi oko báyìí? Wọ́n ní nǹkan tó wà affect igi oko yìí, ṣé mi ò mọ̀ pé ó lè ṣe jàǹbá fún èèyàn ni? Ẹni tó bá wù ẹ́, continue máa gbé bẹ̀ lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Àà, lọ́gàá sọ́jà ilẹ̀ tó bó ṣe sọ ọjọ́ náà nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo bá ya fọ́tò rẹ̀, àti Air Force àti Navy àti Army, àyà fọ́tò rẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ya fọ́tò, mo bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ya fọ́tò jọ yẹn. Tó ti yé yín? So kínní yìí, kínní ọ̀dà yìí, òun ló ń ṣe jàǹbá fún oko wa níbí. Ṣe nígbà tá a kọ́kọ́ débí yìí, tá a dá oko kòkó jáde lọ dáadáa, kòkó yẹn so wíì bẹ́ẹ̀. Nígbà tó di inú ẹ̀rùn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kú one by one, one by one, tí kòkó kú tán. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn tó sì lágbára tó nífọ̀n tí wọ́n lè kánná, ẹni tó máa lọ sí Bẹ́ńdẹ̀, ẹni tó máa lọ sílẹ̀ Ìjẹ̀bú, tán tún lọ móko. Ṣùgbọ́n irú èmi, mo ti weak, mi ò lè lọ móko mọ́. Mo fi gbà ká mo fi jókòó síbi tẹ́ fi bá mi ń báyìí. Tí ó ti yé yín, tí kì í bá pẹ́ àwọn ọmọ tó ń help ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So gbogbo àwọn àkọ́kọ́ tó kù tá wà níbí, àánú Ọlọ́run la fi jókòó síbí. Kíní ẹ̀ ti bà gbogbo orí oko jẹ́. Ẹ wò ó, mo lè mú yín lọ sóko níbí nísìnyí, oko mi ní wà níbí. Tẹ bá rí, ẹ rí pé tẹ bá rí kòkó, ẹ lè réso lára ẹ̀. Èso bá léso, ayédàpọ̀ yẹ mẹ́ta, mẹ́rin, obì kò sí kankan lókè.
Báwo lẹ wá ṣe ń gbé ten leaf?
Ẹ ṣe rí ọ̀pẹ èèyàn help wa ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣe àpò epo ti tà ń sìn, ẹni tó bá rọ́bà èpò méjì tó bá tà á fi owó ẹ̀ jẹun láàrin ijọ́ 3. Bá a ṣe ń live yẹn.
Kó tó lè ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Mo ń gbọ́ yín lọ, bàbá.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn nǹkan yìí, even àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àwọn wá bá wa ní time a ṣe wà lórí up till now.
Àwọn human right ni.
Thank you. Wọ́n ti lọ gbọ́rọ̀ wá bá federal government. Tó ti yé yín? Àkókò tí Jonathan, wọ́n ti gbé lọ sí ọ̀dọ̀ wọn ti pé àkókò tí Jonathan wà lórí àlééfà tó fẹ́ yájú sí kínní pé tó bá ti wọlé lẹ́ẹ̀kejì yẹn pé a bá wa ṣiṣẹ́ ní orí ẹ̀, olùsìbò ẹ̀ sọ́wọ́ Buhari. Tó wọ́n gbà tí Buhari débẹ̀, àwọn Fúlàní Haúsá yẹn wọn ò ní èrò dáadáa sílẹ̀ Yorùbá níbí yìí.
Gbọ́ yín lọ.
Wọn ò ní èrò dáadáa sílẹ̀, kò yá sí. Sọ̀rọ̀ mi yìí. Ṣùgbọ́n gbà tí ẹni tó jẹ́ tiwa wá débẹ̀ nísìn, lọ́ọ̀yà tó dẹ̀ ń bá wa ṣe processing kínní pé àwọn tí nǹkan wọn bàjẹ́ níbí yìí, ó yẹ kí wọ́n rí sí ọ̀rọ̀ wọn kẹ. Ó ń ṣẹlẹ̀ lókè ọya ibi tí wọ́n gbé ń wa nǹkan bẹ̀, ó ń ṣẹlẹ̀ ní side east ibi tí wọ́n gbé ń wa nǹkan bẹ̀ tó ń ba oko wọn jẹ́. Ó ní nǹkan kan tí ìjọba ń ṣe fún wọn tí wọ́n fi ń dùn wọ́n nínú. Kí ló wá dé? So lọ́ọ̀yà ń bá wa ṣiṣẹ́ yẹn. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
So dépò pé ìwé wa ti dé Àbújá.
Ó ti dórí tébù wọn.
Ó ti dórí tébù wọn. Kó wa ká wá rí àbáyọ ẹ̀gbìn nǹkan tó kù táwọn retí báyìí.
Ṣùgbọ́n tẹ́ bá wò ó dáadáa, gbogbo ilẹ̀ tá wà yìí tó jẹ́ ilẹ̀ bitumen, ṣé kò kí ń pariwo ibi gbogbo bẹ́ẹ̀ ò kí ń pariwo lálẹ́?
Ibi yóò pariwo, àfo ibi tán gbé drill yẹn nìkan ló ń pariwo.
Yóò mọ dún tí gbogbo yóò mọ gbọ́ lálẹ́.
Àwọn máa ń dún.
Kí lẹ̀yin rò kò ń dún bẹ́ẹ̀?
Kò tí ẹ̀ yé wa bẹ́ẹ̀ tí nǹkan tá a fọkàn sí pé ó ń dún bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tó ń sọ pé wà nínú ilẹ̀ yẹn. Lérò gbà wípé gbọ́n ṣe nígbà tí wọ́n àti ìdí kinní yẹn kò dún bẹ́ẹ̀. Tó ti yé yín? Ṣùgbọ́n nígbà tí wọ́n wá di kinní yẹn tó ní àwọn agbára kan tó fi ń force ara ẹ̀, ó fẹ́ gba ibi tó gbé ń dún yẹn jáde lọ́rọ̀ yẹn ni. Ṣùgbọ́n ń gba bí wọ́n ṣe di tó yẹn, ẹ jẹ́ ká lọ síbẹ̀ ni. Ṣebí ń jọ́ta lọ, ṣe bẹ́ẹ̀ rí àwọn ọ̀dà ńlẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ̀gbẹ̀ kinní yẹn ó gbà jáde nínú ilẹ̀ by force. Tó ti yé yín? Ní kinní yẹn ló fi ń dún bó ṣe ń dún, wọ́n ń jáde pẹ̀lú ìnira ló fi dún bó ṣe ń dún yẹn.
Pẹ̀lú ìnira ni kíní yẹn ṣe ń jáde.
Ló fi ń jáde. Ṣàpé ìrọ̀rùn ló máa jáde tó yẹn ṣe báyìí wúúú. Ṣùgbọ́n sígbà tí wọ́n ti di, ó dẹ̀ tún fẹ́ jáde, òrọ̀ náà àti jáde, ṣùgbọ́n wá gba àwọn ibi tí ò lẹ́tọ̀ọ́ jáde by force. So ló jẹ́ kó máa dún báyìí.
Ok. So tá a bá débẹ̀ yẹn ń sìn báyìí, a máa rí ibi tí ọ̀dà yẹn ti ń jáde.
Lágbára Ọlọ́run.
But mo rò pé ẹni wọ́n drill ibì kan bẹ̀ ń gbà yẹn.
A lè padà dójú ẹ̀ nísìnyí.
Ṣé wọ́n drill ẹ̀ ni àbí wọ́n kàn rẹ̀ pamọ́?
Wọ́n ṣe rí nígbà yẹn, wọ́n drill kìíní yẹn lọ lẹ́ni. Ṣùgbọ́n nígbà tó wá ń jáde, wọ́n ti wá gbé àwọn kìíní irin kankan kan, wọ́n ṣàṣe kílẹ̀ tó pọ̀, wọ́n gbélé ló tán fi seal ẹ̀ pa tí ò fi jáde mọ́.
Ẹ but mo rí àwọn omi kan wà ńbẹ̀ yẹn, mo rí pé omi yẹn ní taste iyọ̀ lẹ́nu.
Ẹ ṣe náà ni mo sọ fún yín, wọ́n tó ń wábì kan lábẹ́ ilẹ̀ tó ń gbà jáde lẹ́gbẹ̀ẹ́ kéré tí wọ́n ṣe wọ̀nyẹn, tó ń gbàbẹ̀ jáde, tó ń force ara ẹ̀ jáde làwọn omi tẹ́ ń wò wọ̀nyí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣe ní gbogbo bí ibi táwa yìí, gbogbo bí lọ báyìí lọ síbi tí àgbọn wà yẹn, ojú odò ni.
Gbogbo bíbà yìí.
Ah, ìgbà ṣe nígbà tí wọ́n dí kílẹ̀ tí ò sómi mọ́ ni mo ráyè gbin àgbọn yẹn.
Ok. Ṣẹ́yìn lẹ gbé àgbọn yìí?
Èmi ni mo gbìn.
Ẹ ti gbé àgbọn yìí tó how many years báyìí?
Ìyá 2002.
Lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
So definitely ẹ ti wà ní abúlé yìí ti tó how many years báyìí?
Mo wà Mo débí ní 1993.
Ẹ jókòó, bàbá. Lẹ wọnú abúlé wa?
Bẹ́ẹ̀ni.
1993 lẹ wọnú abúlé wa?
Bẹ́ẹ̀ni.
Ah. 1993 sásìkò yìí, ọmọ ti súnmọ́, ọmọ ti lé ní 30 years.
March 1993 ni mo débí.
Ok. Gbogbo àyẹn náà dẹ̀ nìyí, ibẹ̀ gbogbo àyẹn ní ọ̀dà yẹn ti ń jáde láti inú
Rẹ́gẹ́dẹ́ ní gbogbo bí tí kò ṣeé sọ. Ah, rẹ́gẹ́dẹ́ ló wà nílẹ̀.
Ẹ̀yin ni baálé àbà yìí?
Èmi kọ́ ni baálẹ̀ wa, ó ti kú. Ṣùgbọ́n èmi ni mo jẹ́ aṣojú àbá nísìn.
Ẹ̀yin náà lẹ dàgbà jù.
Kì í ṣe pé mo dàgbà jù. Kì í ṣe pé mo dàgbà jù. Nígbà tí baálẹ̀ wà láyé, èmi pẹ̀lú àjọ ń bọ̀ ni. Tó bá ń lọ sí chieftaincy meeting, èmi pẹ̀lú ẹ̀ ni. Tó di yé. Nígbà tó dẹ̀ di pókú tán, èmi náà ni gbogbo èèyàn mọ̀. Wọ́n bá fẹ́ sákúlà àgọ́ yìí nísìn, èmi náà wọ́n á sákúlà.
Ok, níbi tá a wà lágọ̀ọ́ yìí.
Níbi tá a wà yìí. So èmi náà wọ́n á sákúlà.
Ṣé torí ẹ̀ ní ó jẹ́ kí abúlé tóbi mọ́? Àbó sì tóbi lọ sínú?
Ah, ó sì wà nú díẹ̀ náà, kò dàbí tàtijọ́ mọ́.
Mélòó ni abúlé tó wà níbẹ̀? Mú èrè káàjú bíi mẹ́ta sí mẹ́rin.
Ah, kì í ṣe bí bẹ́ẹ̀ o.
Ó tóbi mélòó tẹ́ bá kà?
Ah, ó sì pọ̀ díẹ̀. Màmá tó dìde bí nísìnyí, ilé wa ṣẹlẹ̀ lọ́nlọ́lọ́lọ́lọ́.
Àṣẹ ilé kan sì tó wà lọ́hùn.
A lè débẹ̀.
Èmi rò pé kò ju 1, 2, 3, 4 lọ ni.
Kì í ṣe bẹ́ẹ̀ o.
Òkè ó sì lọ nú.
Ó yà ó sì lọ nú.
Definitely ẹ ṣe rí nǹkan kan mú nìyẹn.
A ò rí nǹkan kan mú. Yorùbá ní wọ́n á ní ilẹ̀ ti mọ́ bá wọn, ilẹ̀ mọ́ bá wa ni.
Ok, níbí báyìí.
Ilẹ̀.
Tẹ́ bá gbẹ́ kànga sí bíbáyìí sí báyìí, yóò kan ọ̀dà.
Lágbára Ọlọ́run. Àfàìgbẹ́ ni ò ní kan ọ̀dà.
Ok.
Á kan ọ̀dà.
Ẹ táwọn ìjọba bá fẹ́ ṣe nǹkan sí bíbà yìí sí, wọ́n á ní láti lè léyìn kúrò lábúlé.
Ẹ ṣe rí nígbà tí Adéfarati wà láyé tó wà ní governor tó ti yé yín, a ṣe meeting pẹ̀lú ẹ̀ ní governor's office ní Àkúrẹ́ nígbà yẹn. Èmi náà ni mo ṣojú bíi lọ. Ok, ó wá ń sọ fún wa wípé a sọ fún nígbà yẹn pé a ní ìdí iná ní ojú ọ̀nà wa lọ ságbà púpọ̀, àwa náà ní ìdí electricity. Ó wá sọ fún wa wípé iná yẹn, ó ní kò ṣòro ṣe, ó ní ká mọ̀ pé nǹkan ó ní ìjọba fẹ́ ná sí tí wọ́n á fi gbé dé ibí. Ó ṣùgbọ́n àwọn bitumen yìí, ó láwọn tí ìmọ̀wọ́ tí wọ́n fẹ́ yọ. Ó tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń wa kinní yìí, bóyá ó máa nídìí pé kán sọ pé kán fẹ́ move wa kúrò níbí yìí. Ó tí wọ́n bá fẹ́ move wa, tí wọ́n fẹ́ kó wa lọ síbòmíì, ó ní sàmì pé owó táwọn fi ṣe iná yìí, òun náà làwọn tó máa fi ká padà. Ó ní all this thing is wasting of money.
Ọ sọ fún ìgbà yẹn Adéfarati.
Governor fúnra ẹ̀ ló sọ ńgbà yẹn.
Governor Adéfarati.
Ó láwọn ò tí ì lè ṣe iná báyìí, ó láwọn ò tí ì mọ̀wọ́ tí bitumen máa yọ lórí bí. Ó tún pé wọ́n fẹ́ máa fà kíyàn nínú ilẹ̀ ẹlẹ́ ni. Ó ní bóyá wàá máa mú kí ilẹ̀ yìí rí, ó láwọn ló mọ̀. Ó tí ilẹ̀ ò bá ní rí, ó là sí stay síbí, ṣùgbọ́n tí ilẹ̀ bá máa rí, ó ní máa move wa.
Nǹkan bẹ́ẹ̀ ń sọ fún mi ń sìn ni pé ọrọ̀ ajé pọ̀ nípínlẹ̀ Ondo.
Ọrọ̀ ajé wà níbí, ọrọ̀ ajé wà níbí yìí.
Tá bá sì tún kọjá lọ síwájú, ọ̀dà sì tún wà ń bẹ̀ lọ.
Àtẹ bá dàgbà bú, ọ̀dà wà ń bẹ̀ ní ẹ̀yìn báyìí níbí níbí lẹ́yìn báyìí lẹ́yìn. So lọ́dọ̀ wa ń bì sá, ọ̀nà mẹ́ta ni ojú ẹ̀ tó wà bí.
Ọ̀nà mẹ́ta, torí tá bá tí mọ́tò wa ajẹ́ kó gbogbo ibi tá à ń gbé mọ́tò gbà bọ́ọ̀lù àtàrọ̀, orí ọ̀dà.
Orí ọ̀dà ni. Ìlú tẹ̀sí kọjá yìí ní máa fọ́ lọ́hùn.
Ọ̀dà ni.
Ọ̀dà wà ń bẹ̀ tó ti yé yín. Ọ̀dà ẹ bó ṣe lọ́lẹ̀ lẹ́mi.
Ọ̀dà wà náà ní ìlú Bẹ̀rìn.
Ó wọ̀ pínlẹ̀ Ògùn. Ọ̀dà wọ̀ pínlẹ̀ Ògùn. Ìgbà kan tí wọ́n pè wá fún meeting ní Benin tó ti yé yín, èmi náà ni mo lọ láti bí pẹ̀lú baálẹ̀ nígbà tí baálẹ̀ wà láyé. Wọ́n pè wá láti àdúgbò lérí àìrí àkáàkiri títí lọ wọ ìpínlẹ̀ Ògùn la lọ ńgbà tá a lọ pàdé ní ibẹ̀. Èmi ò mọ̀ gbà táwọn èèyàn yẹn wá ya fọ́tò bí yìí. Nígbà tá a rí inú kíní tẹlifíṣàn wọn jọ ẹ̀ tí wọ́n gbé gbogbo àgbọn mi yìí, gbogbo wọ̀nyí, àwọn ọ̀gẹ̀dẹ̀ wọ̀nyí, gbogbo ẹ̀ ló jáde nínú kíní yẹn. Ìgbọ́dọ̀ wá síbi tí wọ́n wá fídíò kíní yìí, ó yà wá lẹ́nu ní ọjọ́ yẹn. So wọ́n fi yé wa pé gbogbo ilẹ̀ lẹ́ẹ̀bí pé ọ̀dà ni. Àwọn ẹ̀ náà jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn.
The human rights.
Bẹ́ẹ̀ ni làwọn náà ní ìgbà yẹn, táwọn náà sọ pé kí wọ́n fẹ́ bá a fèsì ìjọba, ṣùgbọ́n gbogbo wàhálà àgbà yẹn, a ò rí àlọ́ra rí àrí àbọ̀. Wọn à gbowó lọ́wọ́ wa o. Ìfún àgàn ló tún náwó fún wa.
Nígbà yẹn.
Nígbà yẹn àwọn gan ló tún náwó fún àwọn, fún wa lówó mọ́tò àlọ́ àtàbọ̀, wọ́n dẹ̀ tún fún wa ní owó tán dáṣà free. Rọ́jọ́ 3 la lò ń bẹ̀ tá a fi ṣe mítìn pẹ̀lú wọn.
Kí làwọn nǹkan tẹ́ tó ń là kọjá yàtọ̀ sí pé ọ̀dà ń dún lóru?
Ìṣòro tá ń là kọjá náà ni pé nǹkan kò sí èrè oko òṣò.
Ọ̀dà yẹn ló sì fà á.
Ọ̀dà yẹn ló fà á. Wọ́n ló ń gbóná mọ́ àwọn kìíní yìí nídìí nísàlẹ̀. Ẹ wo glọ́fà yìí tó ti yé yìí. Eléyìí tẹ́ wò.
Ṣé igi gírọ́fà ló funfun yìí? Igi gírọ́fà yìí, ok.
Eléyìí àti tọ̀hún yẹn. Níbi tí mo ti mú ní Kwara State. Wọ́n pè Wọ́n pẹ̀lú yẹn ní Ìgbàjà.
Ẹ máa bẹ wá jókòó bàbá.
Mo lọ síbẹ̀ ńgbà yẹn, mo lọ wo àbúrò mi tó wà ní tó ń tíṣì ní school, secondary school wọn gbà náà.
Ní Ìgbàjà.
Nígbàjà mo wá rí ní compound school wọn. Ṣe rí gírọ́fà yẹn bó ṣe rí ni. Tó yẹ pé tẹ bá jẹ báyìí, kíní seed tó wà nínú ẹ̀ níwọ̀nba ni, ara ẹ̀ nípọn dáadáa. Ṣùgbọ́n gbà tí mo mú dé bíi instead kó máa produce bẹ́ẹ̀, rándanrandan ni.
Ọ̀dà yẹn ti ó ti fi ẹnu sọ gbòǹgbò.
Ó ti bá yé.
Gbòǹgbò yẹn ti fẹnu sọ ọ̀dà nísàlẹ̀.
Kò rí bí ibi tí mo ti mú wá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ìṣòro tí a ní níbí nìyẹn.
Àwọn èèyàn ń sun bíbà dáadáa.
Pé wọ́n Ibi náà là ń gbé.
Abúlé, wọ́n ń sun abúlé. Ok, ẹ̀yin gan ibi ẹ̀yin náà wọ́n sun bíbà yìí.
Ibi tí mò ń gbé rèmi ò tí ì parí ilé mi lọ́rẹ̀ẹ́.
Ibi lẹ̀ ń gbé.
Ibi tí mò ń gbé.
Ok, ẹ láǹfààní bóyá kán mú wa lọ síbi ọ̀dà yẹn.
Lójú ẹ̀ ó ti yá.
Kókó yẹn kò ṣe dáadáa. Ok.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Láti máa mú ọwọ́ bí.
Ojú ẹ̀ tá a dé ń jọ ẹ̀ ni.
Kíní tẹ́ dé?
Ẹni tá a gbà wọ bẹ̀ ń jọ ẹ̀ tá a mú mi.
Kíní yẹn o.
Nǹkan tó mí nì.
Wá wò. Tẹ́ bá sáná sílẹ̀ yóò gbà.
Àgbà sífèfè.
Ẹ jẹ́ kí èmi bọ́ sápá bí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìṣàlẹ̀ ti sọ́run kí ni?
Àìsàn tẹ mú lọ́wọ́ pọ̀ nìyẹn. Ẹyọ kan tó kù náà nìyẹn. Tó yàbá rí páńkọ́.
A rí pa.
Ìrìn àjò di lẹ́nu.
Wàhálà dé nìyẹn.
Ní ìrìn àjò di lẹ́nu yẹn. Olúkálùkù ọ̀fọ̀ ni. Ẹ̀bẹ́ rò pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ bí ẹ̀yìn.
Tó bá balẹ̀ ẹ̀ fọ́túkà.
Tíṣà jábọ́ ọmọléèwé fọ́nká.
Ṣẹ́yìn náà ti rí.
Ó jẹ́ ká ó yé wa wípé gáàsì ń bẹ níbí wa.
Gáàsì wà ń bẹ. Gáàsì wà ń bẹ. Mercury tán fi ṣòwò ó wà ń bẹ.
Mercury tán fi wọ́n fi mercury.
Tán fi ṣòwò bí wọ́n ṣe ṣàlàyé fún àgbà tó wà ní ìwé nìyẹn.
Ok, wọ́n ló wà ń bẹ̀. Ok. Eléyìí tán dé pa kí ni iṣẹ́ rẹ̀?
Ṣé lè ibi tó ń gbà jáde tẹ́lẹ̀ rí ojú ẹ̀ tó lọ sísàlẹ̀ ní tán dì lọ sàlẹ̀.
Wọ́n dìrìlẹ̀ ni.
Tó lọ sàlẹ̀ tó mìíràn wá jáde báyìí, ṣé tá a bá ti tukọ̀ dé báyìí, tá a bá fẹ́ ṣeré gélé àṣìyọ́ǹgì ńgbà yẹn, àwa gbégbá yìí sí báyìí, omi ẹ̀ rú sókè. Ẹ wò ó fẹ̀ tó bá tó rú sókè.
Nǹkan tẹ́ ń sọ fún mi ni pé omi yẹn máa ń jáde gbàdá yẹn.
By force wúwo wùyí tá a máa jáde lókè báyìí, ẹ̀ tẹ́ gbá yìí sí báyìí, kò ní ìdíwọ́ ẹ̀fọ́ gbo ẹ̀yìn.
Nǹkan tẹ́ ń sọ ni pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nígbà tẹ́ délùú yìí ní 1993, omi máa ń jáde bẹ̀ tí wọ́n máa lọ sókè gan.
Bẹ́ẹ̀ni. Tá a lọ sókè gan-an.
Gbọ́dọ̀ pé gbogbo táwa ìkìkì omi ni.
Olódùmarè. Gbogbo inú gbé lọ báyìí, omi ni títí já ọ̀dọ̀ mi yẹn lọ́hùn. Ọ̀dọ̀ mi làwọn olóòkan yẹn.
Mo ti rí lẹ́yìn.
Làwọn olóòkan yẹn.
Mo ti rí lẹ́yìn. So ok, àwọn ọ̀dà nìyẹn. Àwọn ọ̀dà nìyẹn.
Ọ̀dà lẹ́wọ̀ wọ̀nyí.
Ọ̀dà ló ń fi kinní yẹn gbé yẹn.
Ọ̀dà ní. Ẹ̀wọ̀ ẹ jẹ́ ká rìn síwájú díẹ̀.
Ok, ẹ jẹ́ ká tiẹ̀, ẹ jẹ́ kó fi kinní gbé náà kárí náà. Ọ̀dà nìyẹn. Àwọn ọ̀dà tó stick nìyẹn, tó ti stick. Àwọn kun tátá fi ṣe ojú ọ̀nà.
Ẹ wò ṣe bẹ́ẹ̀ pọ́dà. So ẹ wò ń gba bẹ́ẹ̀ lẹ̀ gbogbo ẹgbẹ̀gbẹ̀ yìí tí wọ́n sì lè pa wọn.
Ṣé wọ́n fẹ́ rẹ́ ilé ìpa ni?
Ṣé lè? Ẹ wò páìpù kan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Páìpù yẹn kán ni.
Ok.
Bàtí páìpù yẹn kán mọ́lẹ̀, ẹ wò tí ẹnu bá ti rí ẹ wò ẹ̀fọ́ kan páìpù yẹn ni. Páìpù yẹn dàbí rọ́bà wa kán. Ó ga sókè báyìí tẹ́lẹ̀.
Irin ni.
Ẹ ó ga sókè báyìí tẹ́lẹ̀.
Ok.
Ó wá kán.
Ó ti gbó.
Ó ti gbó wa kán.
Ok. Ní jẹ́ kómi yẹn jáde, ní jẹ́ kí kinní yẹn jáde láti inú ilẹ̀. Tó bẹ́ẹ̀ ṣe sáná sí tí gáàsì jáde tá a bá parẹ́ yẹn kò ní kú.
Kò ní yé ìwà aládé nìyẹn.
Wàhálà bíi ti báwo?
Iná gba gbogbo bíi.
Iná explode yọ explode ká gba gbogbo bí rẹ̀. Nǹkan tá à ń sọ òye mi o.
Iná àgbà náà.
Nǹkan táwọn iná ni.
Iná gidi. Àṣebẹ́ iná rí.
Mo rí. A jẹ́ pé eléyìí gangan gan, òun gangan ni bàbá náà.
Bàbá náà nìyẹn. Bàbá náà nìyẹn.
Ẹ wá wo ọ̀dà.
Ó ń mí jáde ń bẹ̀ ni.
Ó ń mí jáde ń bẹ̀.
Ó ń mí jáde by force.
Ọ̀dà rè. Ó ń mí jáde ń bibẹ̀.
Ó kàn jẹ́ pé òjò tó rọ̀ ni. Ẹ wo ẹ bá máa rí gbogbo bíi tí a máa sọ kùtùkùtùkùtù jáde.
Ní gbogbo ibo
Gbogbo báyìí tí a máa ṣe kùtù.
Gbogbo bí táwa yìí orí ọ̀dà la wà yìí.
Ṣé bẹ́ẹ̀ pọ́n sílẹ̀ ṣé bẹ́ẹ̀ pé kankéré ni.
Wọ́n kankéré ẹ̀ ni, wọ́n kankéré tiẹ̀ pa ni. Ọ̀gá ẹ kú sẹ́sà.
Ṣe rí ká tó mọ̀ ó pẹ́ gan àwọn àìmọye adìẹ wa tí kìíní ti run.
Adìyẹ bí báwo?
Àwọn adìẹ tá à ń sìn.
Bóun ló ṣe run
wọn? Tán bá ṣeré wá síbí, tán bá ti gbẹ́sẹ̀ lórí ọ̀dà yìí, á mú wọn mọ́lẹ̀, wọn ò jáde mọ́ ní ibi tí wàá kú sí nìyẹn.
Ó ọ̀dà yẹn máa gọ́ mọ́ wọn lẹ́sẹ̀.
Ẹ̀yin kò gbọ́dọ̀ bọ́ sínú ẹ̀bẹ̀ ṣe wà yìí.
Ẹ kò ní ìdí kémi bọ́ bẹ̀. Kò special àbí.
Ọjọ́ kan tá a wá wò báyẹn, ejò kan àgbàdú. Ó ṣẹ̀ṣẹ̀ bọ́ síbẹ̀ ni kò tí ì kú, kò lè lọ mọ́.
Ó tóbi.
Ayayayayaya.
Ẹ bá pa.
Pẹ̀lú fàájì làwọn èèyàn fi gbé, mi ò bá wọn fọwọ́ kàn án.
Kí ló dé?
Gbogbo àròkùdá ọ̀dà ni.
Àwọn èèyàn jẹ́.
Wọ́n jẹ́ wọ́n jẹ́ o.
Àgbàdo ńlá tó tóbi.
Àgbàdo tó tóbi tó dúdú bọ́rọ́kọ́tọ́. Àmọ́ ó ṣe ni wọ́n wèdè inú ọ̀dà o.
Mo mọ̀ wípé àwọn ẹranko ńláńlá pàápàá jùlọ bí àwọn ọ̀yà ẹtu tí wọ́n bá wọ bíbà yìí wọ́n nílé lọ Wọ́n á gan mọ́lẹ̀, wọ́n
Wọ́n á gan mọ́lẹ̀ ni. Ẹsẹ̀ wọn á gan mọ́lẹ̀, wọn ò ní lè lọ.
Wọ́n nílé lọ mọ́.
Pàápàá.
So eléyìí wọ́n tí mọ́lẹ̀ yìí, ọ̀dà ló kúnnú ẹ̀ àtomi àti gáàsì.
Nílẹ̀ ilẹ̀ ọ̀dà wọn sì mọ́lẹ̀. A ṣe nígbà tó Ọbásanjọ́ wà ní president wa wo bí.
Ọbásanjọ́ wa.
Ó wà.
Bẹ́ẹ̀ ni bàbá wa gbà yẹn.
Ó wá wò gbogbo àwọn mínísítà wọn wá wò nígbà ìjọba ológun gan wọ́n wà.
Yes, òun náà wá, Babangida náà wá gbà yẹn àbí.
Ẹ wá.
So bí ọ̀dà yìí ṣe wá ń jáde yìí, bó ṣe ń jáde yìí, gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí wọn à lè lálàáfíà.
Kò sálàáfíà fún wọn.
Torí mo rí pé ẹ̀rí ọ̀pẹ igan, ọ̀pẹ ilé ò ṣe é rí.
Ṣe bẹ́ẹ̀ náà rí pé tí wọ́n bá dé, wọ́n kàn wéṣọ owó ni, kò sóò kò séso lórí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà rí wọ́n wéṣọ owó, kò séso lórí ẹ̀, bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe rí. Kò sálàáfíà fún wọn.
Kò sálàáfíà fún wọn.
Àwọn ló wà bí ọ̀dà gangan. Ṣe pé àwọn náà ò ní tap root? Sọ̀rọ̀ mi yé yín? Ṣùgbọ́n àwọn ti dúró lórí ọ̀dà, kò sálàáfíà fún wọn. Àwọn tó wà níbi tí ọ̀dà ò gbé wá sókè báyìí, àwọn ni wọ́n ń rí kọtẹ́ ẹ̀ ń wò tí wọ́n ṣe bí dáadáa wọn. Ṣùgbọ́n àwọn tó wà níbí tẹ́ ń wò yìí, àṣẹ bẹ́ẹ̀, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ, èwo ló lálàáfíà tẹ́ rí? Kò sí.
So definitely, n tẹ́ ẹ rí bíbá ilẹ̀ ṣe rí, àwọn míì wà tó yẹ pé ẹ̀ tí ì rí, tó jẹ́ wípé ó jẹ́ pé ọ̀dà wà ńbẹ̀.
Títà tí rí.
Tẹ́ ẹ̀ tí ì rí, tó jẹ́ pé yóò sì máa pa èrè oko yín lára.
Gbogbo ibi kálukú, ibi tí kálukú lóko àgbẹ̀ efe gbọ́ bí ó ní ọ̀dà yìí ò ti àfẹ́ ti oko níbí.
Síbi tí ò ti àfẹ́ Ọ̀dà yẹn gangan nìyí, ẹ wò.
Kò síbi tí ò ti àfẹ́ ti oko.
Tẹ́ bá wò, tá a bá fọwọ́ kàn ó gbọ́m. Ok, kí wọ́n fọwọ́ kàn
Kó máa gọ́ ọmọ ọwọ́ yín.
Ok, mo ti rí kọ. Ok, tí wọ́n ti kọ́kọ́ fọ́ kan mi, kò ní lè gọ́ ọmọ ọwọ́ mi.
Ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ má sàládà ká mọ́ lọ di pé wà lọ́sẹ̀.
Èrò wàhálà kan kò ní ṣẹlẹ̀.
Wọ́n jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkálùkù ó délé o.
Irin burúkú wọn máa fi sí ilé ẹ̀.
Irin burúkú náà fi sí ilé ẹ̀.
Ọ̀sán tó wọ́n ṣiṣẹ́ mẹ́gbà yẹn.
Kí náà ń ṣe mẹ́ngbà yẹn?
Wọ́n ń dín náà ní gbogbo ẹ̀wò, gbogbo kan kéré wọ́n ṣe.
Sáwọn òyìnbó ló wá ṣe àbáwọn Yorùbá?
Àwọn Yorùbá ni.
Àwọn tó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gidi Yorùbá.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn ẹnjìníà, àwọn àgbà lébùrà mọ́ra wọ́n wá ṣiṣẹ́ tọ̀sán tó nígbà yẹn lọ.
Ibi báyìí gan, tá a bá wò dáadáa, ó ṣeé ṣe káwọn ẹranko gan wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé níbí ẹranko wà tẹ́lẹ̀ bẹ̀ tán ti sá jìnnà.
Wọ́n ti sá.
Àjìnà jìnnà.
Wọ́n lè dúró sí bíbáyìí.
Rárá o.
Torí ibi tá a wà yìí, inú ra ni.
Wọ́n ní Yorùbá ní ikú tó bá ń kojú bẹ́ẹ̀ ni.
Òwe ńlá ni o.
Òwe ńlá.
Kí ló mọ̀wé yẹn wá?
Tó mú yẹn wá.
Òwe ojúgbà àti ikú tó bá.
Ṣe àmọ̀ kan tán pẹ̀lú ojúgbà ní èdè Yorùbá?
Irọ́.
Tó ń Tó ń pa ẹgbẹ́ ẹni.
Irọ́.
Òwe ló ń pa fún yàn pé tiẹ̀ náà ń bọ̀ o.
Òwe ni.
So ikú tó wá kojú ẹ̀, ó lè jẹ́ pé ikú burúkú ló kojú gbà yẹn. Ìwọ náà ò ní débi tí Tí ikú yẹn ti pamọ́.
Ní àwọn ẹranko yẹn. Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀
Ó dàbí àtà fi wà lẹ́kọ̀ọ́. Sọ̀rọ̀ mi yé yín? A lè bá a ṣe dúró, ẹ̀rọ má yàrá burú bá a ṣe dúró yìí nísìn. Àwọn adigunjalè lè dé, kárí pé owó wà lọ́wọ́ ẹnìkan, wọn akọ́ yìnbọn panu láàrin gbogbo apá. Bó ṣe kójọ́ ẹni tó ẹ ní gbogbo àwọn ẹ̀kọ́ àfọ́túká ni.
Gbogbo bíbà pátápátá ọ̀dà ni.
Pátá. Ibi tó yẹ ká gbà jáde síta tàbí Ẹ jẹ́ kí n tiẹ̀ no, igi yẹn ló wó iṣẹ́ rí igi káṣíà yẹn.
Kò ṣeé gbà mọ́, igi yẹn ti bàjẹ́. Ok, igi yẹn ló ṣìdí.
Ó ṣìdí wa wo olùpákó yẹn. Kò lè tó báyìí.
Ok, ẹ̀yin ni kẹ́ ṣáájú ńgbà náà.
Ẹ̀fẹ̀ ká wo èjì sí náà dáa.
Ah no, ah. Torí ọ̀dà yẹn, igi yìí, ọlá pé igi yìí gan strong ni. Ọlá pé igi yìí strong ni. Igi yìí tí ó ti mu omi yó. Kí igi yẹn wà lọ dá mọ́ yín o.
Kò ní dá.
N ò sí ń bẹ́ o.
Kò ní dá, kò ní dá. Ṣe é rí pé kò dá?
Èmi ò lè gba èmi sanra o.
Ẹ lè ṣubú. Ẹ ká lọ. A kọjá.
Ah no, má gbé kámẹ́rà sí mi, èmi sanra. Bàbá. Ẹ kọ́kọ́ igi ọ̀dà o.
Ẹ ká lọ. Mo ní kò lè dá.
Igi ò lè dá.
Pákó burúkú rẹ lé òkú wọn fi ṣe ni. Níjọ́ tí nǹkan gbọ́ alájọ dúró.
Bàbá, tí máa lọ já sínú ọ̀dà nǹkan.
nǹkan. Já. Àwọn tó ń wá láti mínísírì tó tóbi jù yín lọ, wọ́n ń kọjá níbí.
Ẹ bọ́ igi lè dá o. Igi yóò lè dá.
Mo mà rógun.
Ní lọ dá bàbá.
Ẹ lè kọjá alẹ̀.
Lẹ́yìn kéèyàn gbé rọ́. Ok, ó jẹ́ kí bíbà gan yá sí ojú ọ̀nà. Gbogbo bíbà náà ọ̀dà ni.
Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ wò náà.
Ọ̀dà ni. Excursion wà lágbára díẹ̀ o. Excursion tá a ṣe wá síbi tí ilẹ̀ ti ń pariwo tó jẹ́ ọ̀dà. So definitely omi bíbà máa ṣòro mu.
Ẹ fi kẹnu wò náà. Ẹ ká ẹ fi kẹnu wò.
Mo ti fẹ́ omi ìkànnì wò dáadáa, mo rí pé iyọ̀ ni.
Ẹ kẹ́ lè witness nǹkan tí mo sọ fún yín.
Iyọ̀ ló wà ń bẹ̀. Mo ti fi kẹnu wò ní táìmù kan, iyọ̀ ló wà ń bẹ̀.
Àwọn ẹ̀gbọ́n wọn mò ń yẹ̀ fún yín yìí o.
Abóòrè ọ̀dà gbogbo bíbà yìí. Ọ̀dà ni o.
Ó rọrùn, ibi báyìí ló yá jù.
Ṣàkóso fi kan hàn mẹ́rin
Mo mọ̀ pé àwọn ọ̀dà kan wà.
Ah. Òun náà jìnnà, òun ló wà lọ́ọ̀kan yẹn. Lọ́ọ̀kan yẹn ló wà, òun lẹ́ ń wú mẹ́yìn lọ́ọ̀kan yẹn.
Mo ti rí. Ah. So oní ń pa àwọn.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣé wá rí òògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.